Méjì tó jẹ́ ọkọ Mobímpé kò jọ wọ́n lójú. Ẹ má bínú o, ọ̀pọ̀lọpọ̀ ló máa ní ẹ wọ́n tún dé o, wọ́n fẹ́ da lérú o, Ẹ̀yin bloggers yìí o.
Wọ́n fẹ́ da lérú.
Ṣùgbọ́n àwọn nǹkan kan wà tó jẹ́ pé ṣẹ́rílẹ̀ ayé tá a wà yìí, bí nǹkan bá ṣe rí nìkan ẹ̀ ṣe jẹ́ ká jọ sọ. Ìtí ò bá lè gbà, má fi ṣe kíni, má fi lọ ọmọlàkejì ẹ, nítorí wípé irú ọkùnrin tó ṣerú nǹkan tó ṣe yìí, ṣé ẹ mọ̀ wípé ó lè má lè gbárù ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Àti pé káwo Mobímpé dáadáa pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ yìí, eléré pa ni wọ́n máa jẹ́ tẹ́lẹ̀. Èèyàn kò kàn lè ṣàdédé máa bọ̀
kó wá kì í mọ́lẹ̀ lẹ́ẹ̀kan.
Kọ́kàn á kì í mọ́lẹ̀ láàrin ibi tọkọ ẹ̀ wà àtàwọn ọ̀rẹ́ ọkọ àtàwọn èèyàn ńláńlá.
Ọ̀gá wa Jùgbà Master, Ẹ mọ tèmi rí sí ọ̀rọ̀ yìí.
Ẹ́.
Wọ́n ní tá a bá bẹ́ràn wí, wọ́n ní ká padà tún bẹ́ràn náà wí. Ṣe rí Adébímpé, ìyàwó Adédìméjì Lateef yìí, ó ní ẹ̀bi tiẹ̀ níwọ̀nba.
Ṣùgbọ́n ọmọkùnrin ti bí yẹn, ẹni tó yẹ ká yọ pàṣán tì ní.
Ọmọkùnrin ti bí yẹn, òun ni ò ṣe làákàyè.
Làákàyè kúrú.
Ó.